Wọ́n ń wo Nàìjíríà pé Nàìjíríà tóbi, a pọ̀ in population. Tẹ́ bá dá dúró, you will only be less than 70 million. Kí lẹ lè ṣe gan? Kí la ní gan ta lè fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kí la ní?
Ṣé Nàìjíríà ṣe ọ̀tọ̀ Amẹ́ríkà ni? At best, on the map tí Amẹ́ríkà ní, Nàìjíríà ò tó Amẹ́ríkà and the function. Olúwa ló sọ bẹ́ẹ̀. Báyìí ló tá bá ti lè gbọ́ pé báyìí lolúwa, we need to follow it. Ó ní mission. Either you are seeing it that báwo la ṣe fẹ́ ṣe or báwo la ṣe, no, Olúwa ló sọ pé báyìí ni Olúwa wí. Ó sọ fáwọn wòlíì tẹ́lẹ̀ yẹn náà, wọn ò kàn lè sọ ni, nítorí pé wọ́n ti lọ ti ọwọ́ ara wọn bọ inú government, wọ́n ti ti ọwọ́ ara wọn bọ inú politician. Bẹ́ẹ̀ àwọn president ń lọ sínú church wọn, senator wà nínú church wọn, honourable ń lọ sínú church wọn. Wọ́n ti ti ọwọ́ wọn bọ kọ̀ṣọ̀, wọn ò lè sọ òdodo yẹn mọ́. Ọlọ́run náà ń bá wọn sọ, àwọn náà mọ̀ pé òpin Nàìjíríà yìí ni pé a ní láti pín, ṣùgbọ́n wọn ò ní sọ because wọ́n ti ti ọwọ́ wọn bọ́ gọ̀ṣọ̀. Ẹ ṣe gan ni, olótùú.
Ẹ